Fún Ọlọ́run ọba mi, paríparí ọlá, paríparí ohun gbogbo, ọ̀rọ̀ tó ń gbénú ọmọ ènìyàn fọhùn gẹ́gẹ́ bí mo ti fọhùn lórí ètò Bó Ṣe Lọ lórí Kilarigbo TV. Ẹ káàbọ̀ ní gbogbo tẹ̀sí ń wá sórí ètò lónìí. Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé lèmi jẹ́. Ní báyìí àti ní àwọn àkójọpọ̀ ìròyìn tí a mú àfihàn lágbélé amúlùdùn àti lágbo òṣèlú. Ẹ máa bá a kálọ lórí ètò tòní, à ń bọ̀. Bó ṣe lágbélé amúlùdùn lónìí, ẹ wá wò ó bí Adùnmádẹ̀kẹ́ ṣe báyé òṣèré àti ẹlẹ́fẹ̀ lọ́kùnrin Bàbá Ìjẹ̀ṣà jẹ́, nítorí pé ẹ̀rọ CCTV náà ni ó tún fọ̀rọ̀ rẹ̀ síta gbangba, ló jẹ́ kí wọ́n mọ̀ wípé ó ti ń hu ìwà àbàjẹ́ pẹ̀lú ọ̀dọ́mọdébìnrin láti iye ọdún mélòó kan díẹ̀ sẹ́yìn, èyí tí a mọ̀ sí ìfipábánilòpọ̀ tí kò sì bá òfin ilẹ̀ wa mu. Gbogbo ṣe náà nípa ìròyìn náà ni a máa mú wá fún yín ní ẹ̀ka ìròyìn.
Winner ooo, winner, winner ooo, winner, pátápátá don win o, winner, winner, winner.
Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó òun náà mà ló ti fi kélé òfin gbé ẹnìkan tó jẹ́ gbajúgbajà ìlú mọ̀kẹ́ òṣèré eléyìí tí orúkọ òun jẹ́ Ọlánrewájú James, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ẹni ọdún 48, 48 years, ni wọ́n fi ẹ̀sùn kàn wípé níṣe ni ó ń ṣá ọmọdébìnrin kan eléyìí tí ọjọ́ orí tòun wà ní ọmọ ọdún 14 ní ìṣàkúṣà, ìyún ni pé ó ń bá ń ṣe eré yùnkínyùnkín. Ṣebí ẹ̀sùn yìí òun náà ni wọ́n ti gbé lọ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Sábó ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2021, ìyún ọdún tá a wà nínú rẹ̀ yìí ni o, láti ẹnu arábìnrin kan eléyìí tí orúkọ àwọn jẹ́ Princess Adékọ́lá Adékànyà, kó tó wá di wípé wọ́n taari ẹjọ́ náà lọ sí Gender Unit eléyìí tó wà ní Pàǹtí ní Yàbá, ìyún ní ìpínlẹ̀ Èkó lọ́hùn-ún. Ẹ̀yìn kọ́ yìí, wọ́n ní nínú àwọn ìwádìí eléyìí tó jẹ́ ráńpẹ́ tí wọ́n ṣe, òun náà ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé Bàbá Ìjẹ̀ṣà òun náà mà ló ti ń jí iṣu ọmọ yìí wá, ìyún ni pé ló ti ń rún ọmọ yìí mọ́lẹ̀ ní ìrúnkúrún láti ìgbà tí ọmọ yìí ti wà ní ọmọ ọdún 7. Ó gbẹnu tán, ìròyìn yẹn ló ń ṣe Bàbá Ìjẹ̀ṣà, èmi lẹ ṣe yìí.
Bó ṣe lọ lágbo òṣèlú lónìí, olùdásílẹ̀ Ovation Magazine Délé Momodu náà ni ó sọ ọ̀rọ̀ nípa ìdí táwọn ọmọ Yorùbá fi gbọdọ̀ wà ní ìṣọ̀kan àti ìdí tó fi jẹ́ wípé níṣe ni wọ́n gbọ́dọ̀ gbárùkù ti olóyè Sunday Ìgbòho, nítorí ó tó gbangba sùn lọ́yẹ́ níbi èyí tó ti ń ṣe ayẹyẹ ìsìnkú fún olóògbé ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re Yínká Odùmákin. Bó ṣe lọ nípa ìròyìn náà ni a máa mú wá fún yín báyìí, à ń bọ̀ lórí ètò. Olùdásílẹ̀ Ovation Magazine Délé Momodu sọ̀rọ̀ nípa ìjìyà takuntakun tí olóògbé Yínká Odùmákin là kọjá nítorí pé kí olórílẹ̀‐èdè yìí kó lè tòrò dáadáa. Wọ́n tún sọ̀rọ̀ nípa ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti nǹkan tí àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣe.
Yinka Odumakin was my very dear friend, a very close brother. He was humble, what the Yoruba we call Omoluabi, very humble. He went to Ife just like I did. Of course, he was years behind me in Ife, but he never stopped looking up to us as big brothers. I treasured his friendship, his dedication to the struggle, his commitment, his sacrifice. He gave everything. Even as he was dying, you would not believe it. He was still making calls, still granting interviews, still writing stories. Minutes to his death. That was Yinka. And that is why you can see the world is celebrating him today. He was a great man, and he will continue to live in our minds. Ní ọjọ́ ìní, ní ọjọ́ ìní, Yínká Odùmákin ní ọjọ́ ìní wà fún pátápátá. Gbogbo nǹkan tí n bá máa ṣe àbí sọ lọ́jọ́ ìní, ẹ̀ máa fẹ́ kó jẹ́ nípa Yínká, nítorí pé kí ni a gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ yẹ. Èèyàn gidigidi ni. Ó ṣe gudugudu méje àyà mẹ́fà, ó jà takuntakun Takun lórí gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí, bó jẹ́ restructuring ni, bó jẹ́ Yorùbá Nation ni, Yínká ò gbẹ́yìn bẹ́ẹ̀. So lọ́jọ́ èní, ẹ jẹ́ ká fi èní ṣe ìrántí ẹ̀. Ṣùgbọ́n èmi rò pé nǹkan tí àwọn Yorùbá gbọ́dọ̀ ṣe ni pé a gbọ́dọ̀ fira wa ṣọ̀kan. Ó ṣe kókó ká fira wa ṣọ̀kan, ó ṣe kókó.
Wọ́n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wọn láti jẹ́ kí a mọ̀ wípé yàtọ̀ sí olóògbé Odùmákin àti inú àwọn tí wọ́n tó gbagbá sùn lọ́yẹ́ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re láti ṣojú ikọ̀ ọmọ Yorùbá.
Yorùbá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn, ọ̀pọ̀lọpọ̀ nù àgbórúkọ wọn rí. Tí ò bá ń ṣe láìpẹ́ tí gbogbo ọ̀rọ̀ ní Fúlàní ṣẹlẹ̀, àgbọ̀npa Sunday Ìgbòho tó yẹn. Ṣùgbọ́n lọ́jọ́ èní, ẹ̀yin náà rí bí gbogbo wa ṣe gbárùkù tí wípé kí ni ẹni yìí o, ó tó gbangba sùn lọ́yẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní Afẹ́nifẹ́re àti nínú àwọn ẹgbẹ́ mi, ẹgbẹ́ pọ̀ káàkiri orílẹ̀-èdè ayé, àwọn ẹgbẹ́ pọ̀ káàkiri tó jẹ́ wípé a lè mú yangàn láwùjọ. Nígbà tí a bá parí gbogbo ayẹyẹ ètò ìsìnkú Yínká Odùmákin, a mọ ibi tí a bá máa gbà, ọ̀nà tí a máa gbà àti gbogbo nǹkan tó bá yẹ kí a ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́. Ṣùgbọ́n nǹkan tí mo mú dá yín lójú ni wípé àwọn ọmọ Yorùbá ní làákàyè púpọ̀. Wọ́n ní yíyọ ẹkùn tòjò kọ́. Ọ̀pọ̀lọpọ̀ lè rò pé òjò ni wọ́n lè ṣe nǹkan kan, wọ́n lè ẹni bá lọ́pọlọ kò ń jà bí akúra. Ẹni tó bá ní ọpọlọ kò ń jà bí akúra. Ọgbọ́n wọ́n dẹ̀ ní ọgbọ́n ọlọ́gbọ́n ni òun jẹ́ ká pàgbà ń wèrè. Ẹ ṣeun.
Bó ti ń lọ lágbo òṣèlú lónìí, agbẹjọ́rò Fẹ́mi Fálànà tẹ́ a mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń jà fún ẹ̀tọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ wa àti lókè òkun, àwọn ló jẹ́ kó yé wa wípé ètò ìlera tó mẹ́rẹ̀ lórílẹ̀-èdè yìí òun ló ṣokùnfà ikú olóògbé ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re Yínká Odùmákin. Wọ́n ní tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ó ní ó ṣeé ṣe kó sì wà láyé báyìí, àti wípé a tún ní láti kó gbogbo àwọn ọmọ tó ń kiri ojú òpópónà kúrò kí a lè ní ìtẹ̀síwájú tó dára lórílẹ̀-èdè yìí. Gbogbo ṣe sọ gẹ́lẹ́ gan náà ni a tún máa mú wá fún yín lẹ́ẹ̀ka ìròyìn. Ẹ máa bá wa lọ lónìí àti ìṣetán. Olóyè Fẹ́mi Fálànà sọ̀rọ̀ nípa àwọn àbùdá tó wà nípa àwọn ilé ìwòsàn tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sì sọ wípé ìbá jẹ́ wípé àwọn ilé ìwòsàn wọ̀nyí dára tó ni, olóògbé Yínká Odùmákin kò ní filẹ̀ ṣaṣọ bora. Ẹ gbọ́ bí wọ́n ṣe sọ gangan ní pàtó.
Nítorí tí ìlú bá da, kò yẹ kí Yínká kú. Àwòsàn ilé ìwòsàn wa ò ṣiṣẹ́ dáadáa. Yínká ò sí lára àwọn tó lè lọ́ọ́ lo èbò torí bá ń fọ́ àbí tẹ́tí ń dùn. Tó bá jẹ́ pé a nílùú tí ilé ìwòsàn wà tó dáa, kò ní kú. Nítorí náà, a gbọ́dọ̀ ṣetán láti pé ká ní ilé ìwòsàn táwọn èèyàn ní máa kú yẹlẹyẹlẹ.
Bákan náà, agbẹjọ́rò Fẹ́mi Fálànà sọ̀rọ̀ nípa àwọn ìwà gudugudu méje yàyà mẹ́fà tí olóògbé Yínká Odùmákin hù nígbà tó sì wà ní ilé ẹ̀kọ́ gíga ìyún Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì.
Ńgbà wà ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, wọ́n lé Yínká kúrò níléèwé. Wọ́n ṣe pé ó pààyàn, wọ́n ṣe pé ó bẹ́ẹ̀ mẹ́ ẹnìkan kan ṣe láì dáa, ṣùgbọ́n torí pé ó fẹ́ kí iléèwé dá, kí Nàìjíríà dá. Nítorí èyí, èmi lọ ilé ẹjọ́ fún àtàwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn méje mẹ́jọ ni wọ́n, nítorí pé nǹkan tó ń jà fún, wọ́n ń jà fóòtọ́, wọ́n ń jà káyé ìlú lè dá. Adájọ́ nìkan máa padà sílé ìwé. Wọ́n borí lọ́jọ́ náà lọ́hùn, òun ló fi lè parí ẹ̀kọ́ rẹ̀.
Wọ́n tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wọn láti sọ̀rọ̀ nípa ìdí tá a fi gbọ́dọ̀ kó àwọn ọmọ kúrò ní ojú òpópónà márosẹ̀ kúrò fún àǹfààní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà.
A gbọ́dọ̀ kó gbogbo àwọn ọmọ wa sílé ìwé. Gbogbo àwọn ọmọ tó ń rìn títì, tó ń tẹ̀pà, tó ń gbé gbogbo nǹkan lórí, a gbọ́dọ̀ gbé wọn lọ léèwé. Láì jẹ́ pé a ṣe léyìí, gbogbo ìta ń ṣe níbí lẹ́nìí, à ń tara wa ni.
Nípa ilé kókó tó wà lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ́ àwọn ọ̀nà àbáyọ tí olóyè Fẹ́mi Fálànà fi sílẹ̀ fún wa láti tọ̀ láti rí i pé eku ké bí eku, ẹyẹ sì ké bí ẹyẹ lórílẹ̀‐èdè yìí.
Ọ̀nà àbáyọ ni káwọn èèyàn wa ṣe tán Láti gbógun tìjọba, nítorí a dìbò fún wọn kí ìlú lè dáa, a dìbò fún wọn káyé mẹ̀kúnnù lè dáa. Ṣùgbọ́n lónìí, kàkà kéwé àgbọ̀ndẹ̀ kókókó ní ilé sí. Nítorí náà, a gbọ́dọ̀ ṣetán láti bá àwọn ìjọba wa jà. Kò yẹ ká máa sọ ń sìn pé àwọn kan kó màlúù wá. Ńgbà yí Awólọ́wọ̀ lọ́hùn lọ́jọ́ náà lọ́hùn, wọ́n ń kó màlúù wá láti ilẹ̀ Lárúbáwá. Màlúù tiwa, wọ́n ń sìn wọ́n bí níbi tá à ń pè ní ranch ńgbà Awólọ́wọ̀. Ṣùgbọ́n lónìí, wọ́n kó màlúù wá láti Sokoto, láti Kano, láti Niger, láti Senegal, Mali. Kò yẹ bẹ́ẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Tá a bá ṣe eléyìí, tá a padà síbi tá a ti ń bọ̀, ta ní ranches, kò sẹ́ni tí ó máa pààyàn wa, tí ó máa pààyàn ńlẹ̀ Yorùbá.
Bó ṣe ní lágbo òṣèlú lónìí, Joe Òkè Odùmákin, èyí tá a mọ̀ gẹ́gẹ́ bí ajá fitafita fún ẹ̀tọ́ ọmọlẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a sì ti rí iṣẹ́ rẹ̀ nílẹ̀ wa dáadáa bí ó ti ń yọ àwọn èèyàn nínú ewu ọlọ́kan òjọ̀kan nípa ìjà fitafita rẹ̀, àti wípé nígbà tí àwọn Chibok Girls náà, ààrẹ arábìnrin Òkè Odùmákin bí wọ́n ti ń pariwo wípé ẹ fi àwọn ọmọdé yìí sílẹ̀, òun náà sì ni aya sí olóògbé Odùmákin tí a mọ̀ sí Yínká Odùmákin. Ní báyìí, wọ́n jáde síta láti jẹ́ kẹ́ mọ̀ wípé Yínká ò kú o, Yínká wà láàyè. Ṣé lóòótọ́ ló wà láàyè? Kí ni nǹkan tí Joe Òkè ní láti sọ nípa ọkọ rẹ̀ àti ìdí tó sọ pé ọkọ rẹ̀ ṣì wà láàyè, ó wà nínú ọkàn àwọn? Gbogbo ẹ̀ náà ni a máa mú wá fún yín báyìí, kí ẹ lọ wò ó, à ń bọ̀. Aya olóògbé Odùmákin, ìyáàfin Joe Òkè Odùmákin náà ni wọ́n jáde síta sórí pátákó gíga kan láti sọ̀rọ̀ nípa irú èèyàn tí ọkọ wọn ń ṣe, ìyún olóògbé Yínká Odùmákin, gẹ́gẹ́ bí ẹni tí ó ń jà fún ará ìlú tí kò sì ro ti ara rẹ̀ àbí kò tiẹ̀ ro ti ìlera rẹ̀. Ó sì jẹ́ kí a mọ̀ wípé ọkọ wọn ò kú o, ibi tí ọkọ wọn sì ti gbé ọ̀pá gbọ̀rọ̀gbọ̀rọ̀ náà sílẹ̀ làwọn yóò ti tẹ̀síwájú iṣẹ́ láti jẹ́ kí aráyé mọ̀ wípé Yínká sì wà láyé síbẹ̀. Gbogbo àwọn Afẹ́nifẹ́re pátápátá náà ni wọ́n wà ń bẹ̀. A sì tún ní àwọn èèyàn bíi gómìnà Babájídé Sanwó-Olú níbi ayẹyẹ ìdágbére yìí, gómìnà Ìbíkúnlé Àmọ́sùn yìí tí ṣe gómìnà tẹ́lẹ̀ rí fún ìpínlẹ̀ Ògùn, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, àlùfáà ilé ìjọsìn Ìgòdàlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn náà ni wọ́n wá sọ pé ó dàbọ̀, ó de bó ṣe fún olóògbé Yínká Odùmákin fún àwọn iṣẹ́ takuntakun rẹ̀ tí ó ti ṣe tó sì jà fún ará ìlú láì rántí ara rẹ̀ rárá.
Several other veterans of many progressive battles. It's extremely difficult for me to talk about Comrade in the past, having known him for over 3 decades and being together for 25, 24 years. Our paths first crossed when we met at Alagbon. I was detained in Kwara by the military government by unlawful assembly, circulating inciting documents and planning to overthrow the government. So I was detained there for 2 months. When they felt I was too stubborn, they brought me to Alagbon. That was where I met Comrade and Chief Gani Fawehinmi. Actually, they thought I was a man. But meeting him, here lies the man who has taken a part of me. I'm keeping a part of him and promising him that it will never grow cold. Comrade was very selfless. The week before he left for the hospital, he had traveled round east, west, north, and south. But he told me as he was descending the step, he just said, "Yes, I forgot to tell you that tomorrow I'll be in Ekiti. Next tomorrow, I'll come back to Ibadan. I'm going to have my conference. After that, I will return to Ife. From Ife, I will go to Ikenne. From Ikenne, I will go to Ilorin. Then I will back on Sunday." But that day that he left, he went for about three meetings.
The last one was in Are Ona Kakanfo's house. He addressed a press conference. It was after that the physiotherapist said his oxygen was low. But he kept on. Comrade that you are seeing there, I refer to him as an encyclopedia of positive activism. He was a great life wire for a restructured Nigeria. He always displayed uncommon courage at the barricades, deeply committed, a doting husband, committed dad. He allowed our daughter to be taken after 4 days in 1998 because of the commitment he had for the struggle. All that has been said about him, they serve as tonic for me to do more. They will always remain as soothing balm when I feel tired, when I feel low in spirit, when I see comrade lie down here, there, speechless, and I think back, all the words that I've heard here today will continue to embolden me to do more.
Bó ṣe lọ ní ìgboro lónìí, ìjẹ́ ìrántí arábìnrin Mary Daniel tí ń kiri omi náà rà káàkiri ní ìlú Òṣòdì, tó sì jẹ́ wípé aláàbọ̀ ara ni? A ò fi yọ̀ ọ́, ṣùgbọ́n a fẹ́ ká ṣàpèjúwe dáadáa kẹ́ ẹ lè mẹ́ni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Arábìnrin náà ní orí wá sún báre, nítorí ní báyìí ó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 37 ọdún, ìyún 27 years birthday. Ó sì jẹ́ ká mọ̀ wípé mo yàtọ̀ sí tànà, Ọlọ́run ti ṣe mí lóore. Nígbà gbogbo ṣe lọ nípa arábìnrin yìí àti àwòrán fọ́tò rẹ̀ náà ni a máa mú wá fún yín. Borí ti gbé débi ire, orí mi jọ gbé mi náà débi ire, bí o ti ṣe fún àwọn tí o ti ṣe fún níwájú, kò sì ṣe fún àwa tí a wà báyìí. À ń bọ̀. Arábìnrin Mary Daniel, ẹlẹ́sìn kan tó ń kiri omi inú ọ̀rá káàkiri nílùú Èkó, fi àwọn àwòrán àjòjúgbèsè wọn sí síta fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí ọdún 37 ọdún, ìyún 27 years birthday. Fún ìrántí, arábìnrin Mary Daniel tí ń ṣe ọmọ ìlú Àyìngbá, Kogi State, ni ó bọ́ sí ojútáyé níbi tí èèyàn kan ti rí tó ń kiri omi inú ọ̀rá káàkiri nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ nílùú Òṣòdì nílùú Èkó. Ó sì fi àwòrán rẹ̀ wọ́n sí síta, èyí tí orí fi sún òun báre. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ ìdarí Babájídé Sanwó-Olú, àwọn náà ti fi ìrànlọ́wọ́ fún arábìnrin Mary o, bí wọ́n ti fún ní ètò ìdáàbòbò ráńpẹ́. Bákan náà, agbẹnusọ fún gómìnà, ìyún special adviser to the governor, ìyáàfin Princess Adérẹ̀mí Adébọ̀wálé, wọ́n sọ wípé ìjọba ti ń ṣe ètò lé e lórí láti rí bí wọ́n yóò ti fún ní ilé tó yóò máa gbé, ìyún permanent apartment, àti bí wọ́n yóò ṣe dá arábìnrin yìí ní òkòwò kó lè máa rí nǹkan ọrọ̀ ajé fi jẹun. Ṣé bí wọ́n sọ wípé àjò lè dìjò kó nílé márùn-ún bá ti máa rí mọ́ rèé nípa gbogbo ìròyìn tí a mú wá fún yín lónìí yìí. Èmi náà ní tìyí tòótọ́ tèmi dáhùn mọ̀nà àbọ̀ládé lèmi ń jẹ́. Kí wọ́n ṣe ti kú o, kì í sì ṣe tààrùn. Ire ni ire o, gbàǹgbà